Ìrìnkèrindò nínú àgbáńlá ayé kìíní, ilé ayé. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ìrìnkèrindò wa láti inú fásitì UI ní ìlú Ìbàdàn. Bí ó bá wù wá, a lè lọ sí ìlú mìíràn bíi Ìsẹ́yìn, Ọ̀yọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àkójọpọ̀ àwọn ìlú ni ó di ohun tí à ń pè ní ìpínlẹ̀. A lè lọ láti ìpínlẹ̀ Ọ̀yọ́ sí ìpínlẹ̀ Èkó. Bákan náà ni a lè lọ sí àwọn ìpínlẹ̀ ní ilẹ̀ àwọn Ìgbò. A sì lè lọ sí àwọn ìpínlẹ̀ ní ilẹ̀ àwọn Haúsá. Àgbáríjọpọ̀ àwọn ìpínlẹ̀ yìí ni ó di ohun tí à ń pè ní orílẹ̀-èdè Nàìjíríà. A lè kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà ká lọ sí orílẹ̀-èdè Chad. Tó bá wù wá, a tún lè lọ sí orílẹ̀-èdè Ghana. A tún lè lọ sí Egypt àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn orílẹ̀-èdè tí a rí ní sàkání wa lórílẹ̀-èdè Nàìjíríà ló parapọ̀ di orílẹ̀ Áfríkà. Àwọn orílẹ̀ mìíràn náà tún wà. Lára wọn ni a ti rí orílẹ̀ Europe, orílẹ̀ Asia, orílẹ̀ North America, orílẹ̀ South America, orílẹ̀ Australia àti orílẹ̀ Antarctica. Yàtọ̀ sí àwọn orílẹ̀ yìí, a tún ní àwọn erékùṣù kéékèèké. Àpẹẹrẹ ní Iceland. Àwọn orílẹ̀, àwọn erékùṣù àti òkun tó yí wọn ká ló parapọ̀ di ilé ayé tí àwọn olóyìnbó ń pè ní Earth. Gbogbo ohun tí à ń pè ní ilé ayé kò ju èyí lọ: òkun, àwọn erékùṣù àti àwọn orílẹ̀. Gẹ́gẹ́ bí ilé-iṣẹ́ National Geographic ṣe tẹ̀ ẹ́ jáde, tí a bá dá ilé ayé sí mẹ́rin, ó fẹ́ tó ìdá mẹ́ta tí òkun kó nínú gbogbo ohun tí à ń pè ní ilé ayé.